Mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lórí ètò lónìí, Níbo là ń lọ? Ètò yìí, à ń sọ̀rọ̀ nípa ìlú ìbílẹ̀ wa. Lónìí, mo lọ sí ìlú abínibí mi, Ìdọ̀fìn Gbànà. Ìdọ̀fìn Gbànà, níbo ló wà? Ó wà ní ìpínlẹ̀ Kwara State, ní ìjọba ìbílẹ̀ Òkè Ìwọ́. Àwa tá a bá gba Òmù-Àrán wọlé, tá a bá ti dé òkò Èrèsé, ibẹ̀ la ó ti yà sí Ìdọ̀fìn Gbànà. Bákan náà, Ìdọ̀fìn Ìgbànà. Ìdọ̀fìn Ìgbànà, ó jẹ́ ìlú tó ní í ṣe pẹ̀lú àṣà, tó dẹ̀ ní ìṣẹ̀ṣe nínú dáadáa. À ń ṣe eléyìí nítorí àwọn ọmọ ìlú Ìdọ̀fin tí wọ́n wà lókèèrè, tí wọ́n wà lókè òkun, tàbí olú ìlú tí olúkúlùkù wà, àwọn tí wọn ò mọlé, àwọn tí wọn ò mọ ohunkóhun nípa ìlú Ìdọ̀fin la fi ń ṣe eléyìí láti lè mọ ohun tí Ìdọ̀fin jẹ́ àti ohun tí Ìdọ̀fin dálé lórí. Mo kí kábíyèsí Ọba Samuel Ọláwuyì Fábíyì JP Alómilọ́gbà the second àti gbogbo olóyè ìlú Ìdọ̀fin pátápátá. Ìdọ̀fin ò ní bàjẹ́ o. Ẹ jẹ́ mi sọ léèdè ìlú wa wípé Ìdọ̀fin kì ní bàjẹ́. Ẹ já pàdé nínú volume 2 ètò yìí, níbi tá a ó ti sọ̀rọ̀ nípa àwọn àdúgbò tó wà nílùú Ìdọ̀fin. A ó sọ̀rọ̀ nípa agboolé kọ̀ọ̀kan tó wà ní àdúgbò kọ̀ọ̀kan nílùú Ìdọ̀fin. Bí àkókò bá tó tó, a ó máa sọ̀rọ̀ nípa àwọn àṣà àti ìṣe ìṣẹ̀ṣe gan tó wà nílùú Ìdọ̀fin àti pàápàá bí ìlú Ìdọ̀fin ṣe tẹ̀dó. Mú kí gbogbo ọmọ ìlú Ìdọ̀fin nílé lóko, Ìdọ̀fin ẹ̀ ní bàjẹ́ o. Ìyẹn alálẹ̀ Ìdọ̀fin ẹ̀ẹ́gbìyà o. Lẹ́ẹ̀kan sí, kábíyèsí Ọba Samuel Ọláwuyì Fábíyì JP Alómilọ́gbà the second àti gbogbo èèyàn lóyè, mo kí yín o wípé eré ìtẹ́ ìní gbóná mọ́ yín o. Ọ̀pá àṣẹ lẹ́wọ̀n darí ìlú Ìdọ̀fin kì ní bọ́ sọnù lórúkọ yẹn alálẹ̀. Ọmọ yín Francis Olúwafẹ́mi, ọmọ Àyàndá, ọmọ àdànà borí ìyàwó. A ó pàdé ní volume 2. Ire o.